Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on the notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa, for any advert, support, donation, or for any discussion whatsoever. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Thank you for the love. Ẹ tí gbọ́ látọ̀dọ̀ Arẹwà yín fúnjọ́ méje mẹ́ta kan, ó rẹ body díẹ̀ ni o, ṣùgbọ́n Ọlọ́run ti gbàkóso àti wà òkè báyìí. Ẹ má bínú pé ijọ́ méjì mẹ́ta ìgbóhùn mi rárá rárá, ó yé yín, ó rẹ̀ mí díẹ̀ ni. Thank you so much for joining me. Thank you for all the love. For those of you that check up on me, mo really dúpẹ́ gidi gan ni. Thank you so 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 much, so much. I mean, so triple much gan wà nínú ẹ̀. Thank you so much. Ẹ lọ sí Intimacy with Arẹwà, ó lẹ́tìkẹ́, wọ́n ní wọ́n mólè, kò yé mi o. Anyways, kí a tó bá ètò lọ sí iwájú, ǹjẹ́ yìí fẹ́ tiẹ̀ wá fẹ́ ra aṣọ tó wà ìgbàlódé, àwọn aṣọ tó jẹ́ pé gbogbo àwọn HOH lace tẹ́ ń rí nìyẹn? Tẹ́ bá fẹ́ ibi tí wọ́n ti ń kó ní cheap cheap, ẹ contact wọn níbí báyìí sẹ́. Ẹ gbọ́ nǹkan táwọn náà fẹ́ sọ.
Baby, yo.
Àwọn seller STC 30, àwọn náà ni wọ́n ń ta àwọn léèsì léèsì yìí. Ẹ kúkú jàǹfààní méjì lẹ́ẹ̀kan náà, two in one. Ẹ já tẹ̀síwájú. So mo rí fídíò kan ká tó ní ká ka gbogbo àwọn highlighting news tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n send fídíò kan sí mi.
Ṣe bí ọmọ akọni.
Days lọ́ ti ń bọ igi yẹn, ló wá ló kọ́ àwọn yẹn wá tó fi lọ wó igi yẹn. Àgémọ̀ ẹ̀, àgémọ̀ ẹ̀, òun ló gé yẹn. Àgémọ̀ ẹ̀, òun ló gé yẹn. Orí ọba tó wà, igi tẹ́ ń wò yẹn, igi tẹ́ rí pé mo send tí ẹ̀ ń wò yẹn, igi yẹn, igi ìrókò ni. Igi yẹn ti wà ń bẹ̀. Àwọn bàbá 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 wa, ó wà ń bẹ̀. Orí náà ń bọ igi yẹn. Ìdósùn ibẹ̀ yẹn, Ìdósùn ló ní gbogbo ibi tẹ́ rí yẹn. Ìdósùn ló ní gbogbo ibẹ̀. Igi ìrókò yẹn, ó ti pẹ́ tó ti wà ń bẹ̀ táwọn bàbá wa ó dín days náà ti ń bọ igi yẹn. Wọ́n ti rí ṣe, wọ́n ṣe, wọ́n ṣe tì, wọ́n lọ gbé Ọọ̀ni of Ifẹ̀ wá bẹ́ẹ̀ sìn. Ọọ̀ni of Ifẹ̀, òun ló wá ló kọ́ àwọn yẹn wá tó fi lọ wó igi yẹn. Àgémọ̀ ẹ̀, àgémọ̀ ẹ̀, òun ló gé yẹn. Àgémọ̀ ẹ̀, òun ló gé yẹn. Orí ọba tó wà yẹn kò ní pẹ́ ńbẹ̀. Ní orí ọba tí ó wà yẹn kò ní pẹ́ ńbẹ̀. Ẹ bá wa ṣí ẹ̀ káàkiri, ẹ bá wa ṣí ẹ picture yẹn, ẹ bá wa ṣí ẹ̀ káàkiri. Báwọn ọba àwọn ọba ilẹ̀ Yorùbá bọ́n ṣe ń jẹ̀jẹ̀kújẹ káàkiri, bọ́n tó tí wọ́n lè jẹ́ pé ká gbọ́ òmìnira wa. Àwọn òòṣà wa, àwọn Haúsá ń pa, àwọn Haúsá ń pa, fẹ́ wọ́n kó fún àwọn ọba wa, wọ́n pa àwọn òrìṣà, àwọn òòṣà tó jẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n ń parẹ́ wọ́n torí o.
Haúsá ló tún kówó fún Yorùbá tán fi ń pa òòṣà rẹ̀. Tá a bá tún sọ̀rọ̀, wọn á tún lárẹwà tún sọ̀rọ̀ o.
Wọ́n ti jẹ̀jẹ̀kújẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí àkí, ẹ bá wa ṣí fọ́tò yìí. Ọọ̀ni of Ifẹ̀ lẹ́rí yẹn tó gbé umbrella sórí ẹ̀ yẹn. Ọọ̀ni of Ifẹ̀ lẹ́rí yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ẹ̀. Ìdótun ló ti wá ṣe, Ìdótun ní Ìbẹ̀jú Lẹ́kì, ní Dangote Refinery.
Ní Dangote Refinery.
Lẹ́kì. Ní Ọọ̀ni, Ọọ̀ni, ṣé àbámọ̀ ní ká fi ẹ́ jọba? Ọọ̀ni, ọmọ náyà o, ṣé wọ́n gbọ́ nínú ìtàn ni ipe ọba aláṣẹ èkejì òrìṣà?
Mi ò fẹ́ play ẹ̀ tán torí ó gùn díẹ̀. The ẹni yẹn just goes on and on and on. Ọ̀ọ́ni wá gégi ìṣẹ̀báyé kan ní Ìbẹ̀jú Lẹ́kí ní Dangote Refinery. Mo wá rí kinní yẹn, mo wá rẹ́rìn pé kí ni gbogbo eléyìí? Number one, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé Ọọ̀ni ní agbẹ́gilére ní àbíbí ti báwo? Ṣé Ọọ̀ni ló gbé jígà dání tó wá lọ bẹ́ igi sílẹ̀? Mo béèrè ní o, torí bí a ṣe máa ń bẹ̀rẹ̀ leléyìí o. Ṣé Ọọ̀ni ti ń ṣiṣẹ́ agbẹ́gilére tó wá gbé àdá tó lọ gé igi pé ó fẹ́ gbẹ́ igi lére? Ọọ̀ni ló ní refinery Dangote n'Ìbẹ̀jú Lẹ́kí tó ṣe fẹ́ lọ gé igi ní ibẹ̀, torí pé ó ti jẹ́ iṣẹ́ gégi gégi ni Ọọ̀ni ń ṣe ní ìsìn. Òun ló gbé jígà bí ó gbé àdá, ó lọ bẹ́ igi, ó fẹ́ fi gbẹ́ lére. Torí àákọ́ máa sọ̀rọ̀ sometimes, táwọn kan bá sọ̀rọ̀, màá kàn máa wò pé ṣá àwọn èèyàn tẹ̀ ń rò nǹkan kan tó sọ jáde náà ni. Ẹ̀ ń kọ́kọ́ gbọ́ sọ́tí yín bóyá ń sàn dìnnà kẹ́ tó sọ jáde. Ẹ́ ṣé Ọọ̀ni ló ní orí ilẹ̀ yẹn, àbí òun ló ń control Dangote Refinery níbi tí igi náà wà? Ọọ̀ni ló ń ṣe agbẹ́gilére ló gbé àdá dání ló fi ń bẹ́ igi sílẹ̀? Ẹ mo béèrè ní o, torí àwọn èèyàn máa rí nǹkan, ẹ ò ní ṣe findings yín kẹ́ ẹ tó máa pariwo ẹ̀ kiri. Ọọ̀ni wá gégi ìṣẹ̀ǹbáyé o, Ọọ̀ni wá gégi. Aṣẹ́wó lọ́ọ̀ni ní kó wọ́n máa gé igi nínú ilẹ̀ onílẹ̀? Ṣóun ló nílẹ̀ tó ṣe máa kọ́ dé dí aṣọ gbé rẹ̀ kúrò ní Ifẹ̀, àwa wá sí Èkó, àwa lọ Ìbẹ̀jú Lẹ́kí ní refinery Dangote pé mo fẹ́ lọ bẹ́ igi, mo fẹ́ wọnú igbó yẹn lọ, mo fẹ́ lọ bẹ́ igi ní ibẹ̀? Òun ló ralẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ talẹ̀ fún Dangote tó fi ṣe refinery, ẹ ò rí pé igi yín wà nínú ibẹ̀? Ọọ̀ni ló wá gé igi ẹ ní Ọọ̀ni tó wá kí Dangote tó ń look round, tó kàn ń ṣe inspection round, nítorí pé ó ti dúró sí wọn bí tó igi wà tó ń ti ya fọ́tò, òun ló wá gé igi ìṣẹ̀báyé sílẹ̀. Ẹ̀yin àti Dangote ẹ̀ tí máa fa ọ̀rọ̀ igi yẹn lọ látọdún yìí wá. Mo béèrè ní o. Ọọ̀ni gégi, ó sọ̀rọ̀ ẹ̀ di agbégilére sí yín lọ́wọ́. Gbogbo àwọn propaganda, gbogbo àwọn propaganda rádaràda, mi ò mọ wá ìta ṣe ń ṣe o, because I believe that pàtí gba Odùduwà Republic wa, we don't need all this propaganda. We should not lay our foundation with the same thing that we are running away from. Propaganda ló máa ń breed corruption. We shouldn't lay our new foundation with it. And then that reminds me, wọ́n ní wípé Olóyè Sunday Ìgbòho àti gbogbo àwọn agitator, wọ́n ní pé kí a fi ọ̀rọ̀ advice síta wípé that tẹ́ bá ti lọ fún rally àbí protest, bí kí oníkálukú máa ní mic ẹ̀ dání, pé bí abọ́n ṣe ń share mic yẹn pé kò wà, bóyá kò wà hygiene enough or kò wà professional enough. Although I just reason like it's one of the good advice pé bọ́n yẹn ń share mic yẹn, tẹ́lẹ̀ gba mic lọ́wọ́ lè kó tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ gbọ́n, wọ́n lè get àwọn wireless mic yẹn tí ó máa pọ̀, tó ní sọ pé à ń gbà lọ́wọ́ eléyìí lè gbé sẹ́nu. Ṣé mo, we are in the era of COVID-19, so mo rí pé advice yẹn wà òkè. Wọ́n ní kí a sọ sí orí afẹ́fẹ́. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lọ. Ẹ ǹlẹ́ ọ̀ ni wọ́n ní iṣẹ́ agbégilére lẹ́ ń ṣe nísìnyí, kò yé èmi o. Ẹ já tẹ̀síwájú. Pastor and General Overseer of Winners Chapel Worldwide, ìyẹn Bishop Oyedepo, said he will be the last person to escape from Nigeria if a crisis erupts. He said that in his church wípé o, if there's any crisis in Nigeria, in this nation, I will be the last person to live here. Mo wá wo ọ̀rọ̀ yẹn and I'm like, well, sir, you have private jet, not one, not two, not three, not four, not five, and plenty security officers with their big, big guns. So you can leave at any time. You can leave at any time. Ẹ jẹ́ tẹ̀síwájú. Baba Ìjẹ̀ṣà has been granted bail. Ẹ kú oríire o. Ẹ wá gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe mọ àwọn ọmọ Nàìjíríà. They've been going to go and be dragging ìyẹn Sister Ìyábọ̀ Òjó tó ti lérí, tó ti lékọ̀, that have boasted, "Ah, I will sell my house to do this, I will ṣe kinní kan, I will ṣe kinní kan."
They've starting to go and be dragging her. Shebi you say Baba Ijesha will not leave that place. Oh yeah, are you ready to sell your house now? She made a video to address that situation. Ẹ gbọ́ nǹkan tí ó sọ. Iyabo made a video. She started saying a lot of things. This is initially when we went to Panti to go and ask them what are the procedures of them bailing, I mean releasing him. Is anybody coming for him? Is this and that? Not that that they will release him and sweep him under and sweep the matter under the carpet. That this is how they wanted. I mean, this is the procedure that they want him to be released based on. Not that they will just release him because he's a celebrity and sweep the whole matter under the carpet, this and that, that and that. And I'm like, wow. Uh-huh. You never wanted him to be released. You never said they should release him in a proper way. She never did. So which one is Sister ìyẹn Auntie Iyabo Ojo now saying now? All what may I see in her, I don't want to say maybe shame or regret. Yes, so no one is, I mean, supporting Baba Ijesha. Ṣé mo ti sọ tẹ́lẹ̀ náà? But to me, all those noises and all those fighting was just too much. They're like, don't just be making noise. Make noise with sense. All those tantrums that they went, there was not, although with the video that we saw, I mean, we never see them discussing with the police that what are the procedures that they want to release based on, what are the proper way that they want. We never saw all that. With all what we saw was them just throwing tantrums in front of that police station that day, the video that we all saw. But anyways, since Baba Ijesha is being released, congratulations once again. Ẹ jẹ́ kí àwa wo bí ọ̀rọ̀ yẹn ti fẹ́ tẹ̀síwájú, torí èmi sọ tẹ́lẹ̀ pé káwa tó lè sọ anything mọ́ lórí, ká ṣe kíni, ká kọ́kọ́ gbọ́ kí the main character tiẹ̀ sọ nǹkan náà, then àwa mọ̀ bí a ṣe fẹ́ come into it again. Ju gbogbo ẹ̀ lọ, let us move on. Ó ga o, wọ́n ní a ti mú olè, olè ajíbo, olè, olè ajíbo, olè, olè ajíbo. Ẹ jẹ́ ká gba àdúrà kan. Gbogbo ogun jìgólò nínú ayé wa, nínú ayé àwọn fans SMC àti ìdílé wọn, kí Ọlọ́run kó bá wa pa wọ́n run. Kí gbogbo ogun jìgólò kó epo kó wá rajà, kíyàn fi owó ara èèyàn lọ ra jìgólò ní ọjà, kí Ọlọ́run ọba ògo kó má gbé gbogbo ẹ̀yà ìdílé wa kọ̀ọ̀kan. Àfi bọ́n ṣe pẹ̀pẹ́ arẹwà máa ti mólè, mo bá ní à amólèkè bíi ti bó o. Mo bá ní à ó mà lẹ́tí kẹ́kẹ́ lóríṣiríṣi tó ń sọ tí ó ń gún hàn lórí àwọn social media wa. Iṣẹ́ ẹ ti rí gbogbo ẹ̀ gbọ́? Ǹjẹ́ ẹ ti rí gbọ́? Ẹ ti rí kà? Ẹ ti rí gbọ́ sétí? Ó lẹ́tìkẹ́, ó kájà rádaràda. Mo bá lanu pé èé o, àfìgbà tá a mólè last last sí o, olè àjíbò olè. Wọ́n ní a ti mú olè. Ǹjẹ́ yìí ti rí social media àná ti múlẹ̀ lórí social media sẹ̀? Ǹjẹ́ yìí rí gbogbo ẹ̀ ṣá? Mo bá ní à ó kọjá rádaràda o. Mo yà sọ́dá mi di silent watcher. Kémi ní gan ṣé kí ni diplomatic mo fẹ́ ṣe lọ́tọ̀ ẹ̀, kémi náà tiẹ̀ sọ́ra mi di silent watcher. Èmi gan fẹ́ kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, nínú àwọn trending ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́. Ẹ lọ sórí intimacy, ẹ lọ gbọ́ gbogbo ẹ̀ ń bẹ̀, torí èmi gan mo sọ́ọ̀kì ìgbà tí ń gbọ́ gbogbo ẹ̀ pé ẹ o àṣọ pọ̀ tó yìí. Àwọn packaging ayé àmà ní sílẹ̀ tá àmà ní sílẹ̀ wọ ó lẹ́tìkẹ́ o. Àfìgbà tó ń mọ́lẹ̀ o lórí social media, àfìgbà tí wọ́n mú olè, àfìgbà tí èèyàn dẹ̀ kówó ara èèyàn báyìí tó dẹ̀ lọ ra jìgólò lọ́jà. Àbẹ́ẹ̀rí pé nǹkan ṣẹlẹ̀ nínú ayé ní inside life yìí ni o, nǹkan kì í bẹ́ẹ̀ o. Inside life yìí náà gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. Ẹ máa fi àdúrà pé o gbogbo ogun jìgólò nínú ayé wa, kọ́lọ́n bá wa parẹ́ ni o. Ó ní agbára, ó lẹ́tìkẹ́ o. Ńṣe mo lanu pé èé o, suck he suck me, he suck me. Wọ́n dẹ̀ sì ní pé wọ́n yin jẹ lọ́wọ́ ni, e still dey go. Ṣóyè yín? Èmi fẹ́ sọ́dọ̀ mi di silent watcher, kémi tẹ̀ kọ́kọ́ máa wo observe bó ṣe ń lọ ná. Ẹ jẹ́ ká tiẹ̀ fìyẹn lẹ̀ fáwọn orí Facebook kí wọ́n sọ tìyẹn, káwa ti YouTube ká fi ṣe silent watcher, ká kọ́ ẹ̀kọ́ tí wá ń bẹ̀, ká kò ṣe kíni, ká mélòó. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ sórí sí, ẹ jẹ́ káwọn Facebook dí lórí ìyẹn àtàwọn Instagram, káwa ti YouTube ká kọ̀ mélòó síbi táwa bá wà. Sórí eyín báyẹn, ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Moving on, Chief Olóyè Sunday Igboho said something about, I mean, the Nigeria Army àbí military dẹni that wọ́n do kọmúkọmú to the Igbos. I don't know the fight that is going on with the Igbos and the military and the Nigeria Army. So Chief Olóyè Sunday Igboho, through his spokesperson, let me read it to you, issued a statement through his spokesperson, Olayomi Koiki, informing the federal government of this Nigeria that the Yorubas will help the Igbos should they come under any attack from the military. This was after there was an alleged shoot on sight order from the Nigeria Army. But the Nigeria Army has not come out to debunk the rumor and told the public to verify any news before spreading it. Sorry, let me read that again. Okay, the Nigeria Army has come out to debunk it. Okay, now the Sunday Igboho zeal to help the Igbos has come under criticism from an Igbo man known as Dr. Ugoji in an audio clip which was posted on BBC News Igbo. Dr. Ugoji, who spoke in Igbo language, admitted that Sunday Igboho was a good man, ọpẹ́ o, but since he has issued a death threat to some persons, his evil agenda has been exposed. Ah. He told Sunday Igboho to leave the Igbos and concentrate on his activism for the Yorubas. Irú ẹ̀ láwo lélẹ̀ nítorí Ọlọ́run. Rather than fighting the Nigerian army in the southeast, he advised ìyẹn Sunday Igboho to take the Nigerian army to Ibadan àbí Oyo State and fight them with his unknown gunmen. He retracted that the southeast is not a military battleground where the civilians will be exchanging bullets with the military. He revealed what the Igbos want is for international communities to invest in the southeast prosperity, peace, and stability. He claimed that the military is only doing their job, which is to silence the activities of criminals, kidnappers, and unknown gunmen. Dr. Ugoji urged the Igbo religion leaders, the Levites, and the traditional leaders and elders to be united ní under umbrella kan in fighting against criminals in the southeast. He claimed that the unknown gunmen are defeated and the Nigerian army would not have any reason to come down to southeast in the first place. Àbẹ́ẹ̀ rí i pé woman àwọn Igbo wọ́n wá gbé àwa Yorùbá ní ẹ̀là. Àbẹ́ẹ̀ máa wo insult upon injury tí wọ́n fún wa. Olóyè Chief Sunday Olóyè o, ẹ má bínú tí n bá pe gbogbo ẹ̀ papọ̀. Chief Sunday Ìgbòho, wọ́n ní a sọ fún yín wípé kí ẹgbọ́n kan táwọn Ìgbò sọ. Ṣe mọ̀ pé àwa fẹ́ ṣe ojú ló ń rojú ṣàánú tẹ́lẹ̀, based on the fact pé we are kúkú máa fighting the same fight. They want Biafra, we too, we want our own. So joint efforts can easily make sense, which is understandable. Èmi tẹ̀ fẹ́ sọ tẹ́lẹ̀ náà pé what possible help can a Yorùbá be facing military for the Igbos? Ẹjọ́ kí ni àwa ní? Ṣáwa ní ìbọn báwọn Igbo ṣe ń invest lórí ìbọn tó ṣe ń ṣe gbogbo ẹ̀ ni? Ṣáwa tí ẹ̀ ní standard security outlet? Àmọ̀tẹ́kùn ta ní adánlẹ̀ àmọ́ kókó àwọn yẹn gan tiẹ̀ rí ìbọn ṣiṣẹ́, èyí tó ń gbébọn dání camouflage lásán ni. Ṣáwa la fẹ́ máa lọ máa dún kọ̀ǹgírí? Àwọn Ìgbò tí wọ́n ń dún pọ̀ǹgírí pọ̀ǹgírí mọ́ army, ṣáwọn Ìgbò tó jẹ́ pé àwọn ibi tó bá fèsì àwọn Nàìjíríà mi, àwọn yẹn gan sá fún wọn ni? Ṣáwa ní kankan rú ẹ̀? Tá a bá máa help àwọn Ìgbò pa fẹ́ ṣe joint effort, ẹ jẹ́ ká mú level èmi, ẹ má jẹ́ ká mú lórí tàwọn military, torí àwọn ò ní ìbọn, àwọn ò ní o lọ́wọ́lọ́wọ́ o, àwọn ò ní ogun ìjà o. Ẹ jẹ́ kí a má bẹ̀ sí gbogbo area yẹn o. Ẹ jẹ́ á fèsì tiwa, káwa fẹ́ gbà nǹkan táwa fẹ́ gbà, káwọn yẹn máa bára wọn máa yanjú ẹ̀. Èyí tá a bá lè fi máa ranra wa lọ́wọ́ based on the fact pé ìjà kan náà là ń jà, á máa ṣe tiwa. Ṣùgbọ́n lórí pé ká fẹ́ lọ máa bá wọn jà military, ká fẹ́ join lábàá bá wọn máa jà Nàìjíríà military láwà tá à ní nǹkan kan táwọn àwọn Ìgbò máa ní ESPN àbí ESN àbí kí wọ́n ti ń porúkọ security outlet tiwọn. Báwọn yẹn ṣe united, ṣáwa united? Ṣáwa ti gbára wa jọ ń bí? Ìjà wa tiẹ̀ ní security kankan tó fẹ́ máa táwọn lè sọ pé òkè báwọn yẹn ṣe ní ESPN, táwọn Haúsá lọ́hùn tí wọ́n ní ṣé Hisbah kí wọ́n ti porúkọ títí wọn yẹn náà? Ǹjẹ́ àwa tiẹ̀ wá ní kankan tó wá jẹ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ tiwa? Torí Àmọ̀tẹ́kùn wa àárí kókó Àmọ̀tẹ́kùn o, dẹ́ẹ̀dẹ́ mìnira wọ o.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́.
Gbogbo ẹ̀yọ́ ọmọ yahoo, ẹ máa bọ̀ ní Yorùbá Nation. Tẹ́ ẹ bá wà ní Yorùbá Nation, wọn bí yàrá yàrá ọlọ́pàá kan lè kó wá mú yín. Ọlọ́pàá máa wá mú yín nínú yàrá yín, ẹ máa wò. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, yẹn sí sílẹ̀ fún gbogbo yín. Gbogbo ẹ̀yọ́ ọmọ yahoo pátápátá. Ìgbòho ní kí n sọ fún gbogbo yín wípé àyè sí sílẹ̀ fún yín, kẹ́ máa bọ̀. Tó bá bí ọlọ́pàá kan re, tó bá bí SWAT kan re, kó wá mú yín.
Àǹtí oní awareness sọnù. There is nowhere that Chief Sunday Igboho told you to tell Yahoo boys that they should be coming to Oduduwa Republic, that if they come, they are free to do their frauding and scamming lójú méjèèjì, that no police will harass or be EFCC will come and carry them. Olóyè Sunday Igboho did not send you this one o. Ẹ̀yin ayé, kò síbi tí ẹni yìí ti sọ bẹ́ẹ̀ fún ẹ pé kí o lọ sọ fáwọn ọmọ yahoo kan máa bọ̀ ní Oduduwa Republic, kan wọ́n máa ṣe fraud lọ́fẹ̀ẹ́ lófò. What kind of talk is this, nítorí Ọlọ́run? How can you say such a thing online? How can you say that? How can you be publicly be endorsing? You are publicly endorsing that kind of a fraud and scam. How can you be doing that? What kind of a foundation are we laying for this Oduduwa Republic? And then how can you be mentioning that it is Sunday Igboho that said so? Níbo ló ti sọ bẹ́ẹ̀? Is this not a misplaced priority? Níbo ni wọ́n ti sọ bẹ́ẹ̀, nítorí Ọlọ́run? Supporting bad things online publicly, and then you are like, Chief Olóyè Sunday Igboho sọ wípé, Chief Olóyè Sunday Igboho sọ wípé kẹ́ni? Ó ní Chief Sunday Igboho sọ wípé kẹ́yìn ọmọ yahoo máa bọ̀ ní Odùduwà Republic, wípé tẹ bá wá sí Yorùbá Nation, pé kò sí ọlọ́pàá kan tó máa arrest yín, olóyè ǹjẹ́ kọ́lọ́pàá arrest, kẹ́yìn ọmọ yahoo máa bọ̀. Níbo lolóyè Sunday Igboho ti sọ bẹ́ẹ̀ fún ẹ, nítorí Ọlọ́run? Níbo ló jókòó sí tó ti sọ? Torí irú ọ̀rọ̀ rọ̀hún rọ̀hún wo lélẹ̀ tó ń jáde lẹ́nu yín? Ẹ jẹ́ kí a mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ní ìta. This is so uncalled for, for you to be endorsing this openly and then mentioning this man's name with it. Ṣé fẹ́ bà lórúkọ jẹ́ ni? Ṣé ẹ fẹ́ sọ pé kọ́ máa sọ pé òun ló encourage káwọn boys kan lọ máa jalè kiri ni, kọ́ máa ṣe fraud, kọ́ máa ṣe yahoo ni? Is that what you are saying? Tábàtẹ̀ máa sọ gbogbo ẹlẹ́nu yàrá yín kọ́lẹ̀ yẹ kẹ́ ti máa sọ ni. Èwo ni publicly? So a news of Reno Omokri came out saying that his wife is not the mother of the newborn baby that he just had. That his wife is not the mother of this new Omo. The Will newspaper said so. That the mother said, "I am not the mother of Reno Omokri's new babies." Says by his wife, Tope. So people are like, oh, so that he had a baby with another woman. That is, he has a baby with another woman, and that this same person is the one that is always castigating single mothers. And he's still the one, based on the news going round, although he came out to debunk it and said it's a lie, that one confession láti bring him down, simply because when the president left for Paris, which day was it? Yes, àbí day before yesterday, he came out and said he wants to go to France to protest that President Buhari should come back to Nigeria, that he should not go away, he should come back to and sit down, kó wá jókòó sílé. That kété that he announced that, suddenly the next day, ọmọkélé ni àjẹjáde lánàá, ọmọkélé ni that òun sọ pé òun fẹ́ ṣe nǹkan báyìí lẹ́yìn ọ̀la. Wọ́n gbé news jáde lẹ́yìn láti borúkọ òun jẹ́ pé girlfriend kan bímọ fóun, fún ìyàwó òun, pé ìyàwó òun kọ́ ló bímọ ọmọ tóun ṣe bí of recent ní òun, tó ń jẹ́ pé òun dẹ̀ máa ń condemn baby mama àbí girlfriend àbí kí náà, extramarital affair, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, that irọ́ ni wọ́n ń pa, pé wọ́n kàn fẹ́ ba orúkọ òun jẹ́ ni. Ju gbogbo ẹ̀ lọ, àwa sì ń wo bọ́rọ̀ yẹn ṣe ń lọ, torí àti ìyàwó ẹ̀ ní ìsinyìí, this Tope has deleted all their pictures on their page, on her page rather. She has spoken and said it is true, and Reno Omokri is coming out and be saying that it is false. The newspaper that said it and said it is true, I think they are even daring Reno Omokri. Ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ káwa máa observe ní abẹ́lẹ̀ ká mọ bó ṣe rí ná. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tòótọ́ ni, nítorí ẹ̀ ló ń ṣe máa ń sọ wípé All as a public figure, always reject the spirit of ṣàlàyé. Reject it. Always reject the spirit of pé kó o máa ṣàlàyé. Resist it. Always resist it. Torí àwọn àgàgà àwọn tó yẹ kán kàn máa ń wa rọ́ọ̀fù lẹ́nu ni àwọn tó máa ń to ẹjọ́ títí o máa fi to ẹjọ́ gbàgbé ara ẹ̀ ò ní mọ̀. Always resist that urge to ṣàlàyé. Anyway, ẹ jẹ́ ká máa wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n ní wọ́n ti mú olè o. Wọ́n ní kí a máa fi ọ̀rọ̀ pé kí ká má rogun jìgólò nú ayé wa. Wọ́n ní wọ́n ti mú olè ọ̀gbágbá, àwọn ọ̀gbágbá. Wọ́n ní àwọn kan kówó lọ́jà lọ́ọ́ ra jìgólò lọ́jà. Wàhálà, ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ wá, in fact kò yé mi. Nǹkan ń wò lórí sick bed, mo kàn rẹ́rìn pé ẹ̀ẹ́n. Now, moving on, ẹ jẹ́ ká fi ojú ṣùnùkùn wo fídíò tá à ń wò yìí. Ọmọ kékeré tí wọ́n da nǹkan bíi blue sí orí ẹ̀ yìí o, this small girl, they said it is because she is a witch. This is her guardians yẹn, lady tẹ̀ ń wò yẹn, òun ni ìyá rẹ̀. Ó ní pásítọ̀ òun sọ wípé her pastor told her that this her little girl is a witch. She carry kerosene now, pour it on the girl's head to burn the girl. Ẹ ti rí orí ọmọ kékeré náà, wọ́n sáré rescue ọmọ yẹn ni. Presenter yìí wá ń ṣe interview pẹ̀lú ẹ̀ pé báwo ni ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀. Ọmọbìnrin wa ní wípé I don't know how the whole thing you know I don't know how the whole thing happened. When the incident happened, I don't know how it happened. Inú bí presenter yìí, the presenter gave her a dirty slap. Now the thing is trending that the way I mean that it is not professional for this presenter to did, I mean, assaulted the lady like this. And then I'm like, ah, inú ló bí, like it is I mean, a bottled up anger, because the woman is not even showing any remorse at all, at all. Maybe to me, oh, me, I'm reasoning it like that, that the lady deserve more than that slap. Ó yẹ kí wọ́n nà gidigidi gan ni. Ṣùgbọ́n is this still professional for the man to do that or not? Ọ̀rọ̀ ṣùnùkùn ni o, ẹ bá wa fojú ṣùnùkùn wò ó.